Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé orí Muyideen olóòtí ìrẹsù, ọjọ́ wo ló fẹ́ rí Sátánì tó máa níwò méjì lórí? Muyideen gangan lè sù, Muyideen gangan ni Sátánì tí wọ́n ń sọ nípa rẹ̀.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Meanwhile, nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, àá, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé. Ẹ̀sìn Ìsìláàmù kò burú tó báyìí. Ìwà gbìyànjú ẹ̀sìn Ìsìláàmù náà wò, àti pé gan inú ẹ̀sìn Ìsìláàmù gan ni wọ́n bí mi sí. Ìpọ́njú ló gbé mi dé inú ẹ̀sìn Christian, tí àgbà ìpọ́njú ló gbé mi dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel tí mo fi di ẹlẹ́sìn Christian.
Bóòlù ẹ̀yin àti Àgbàlá
Bí mo ṣe wá padà sínú ẹ̀sìn Mùsùlùmí nìyẹn.
Bóòlù ẹ̀yin àti Àgbàlá Gabriel ṣe pàdé?
Ẹ ṣe.
Ògo mọ̀ ní fọlọ́run lókè ọ̀run o, àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn, gbogbo ènìyàn níbikíbi tó ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti wo fídíò tí mo fi hàn yìí, tí í ṣe ti àáfàá Muyideen, Muyideen Sájà, Imam Muyideen, Ustaz Muyideen. Ah, mo gbàdúrà fún yín, ẹ ò ní ṣoore dáràn. Gbogbo ojú tó rí orí ọ̀fẹ́ àti etí tó rí orí ọ̀fẹ́ láti wò mí, mo gbà ládùúrà fún yín ní orúkọ Jésù, ẹ ní ṣubú dẹrù ayọ̀nù. Orí tẹ́sẹ̀ tí ó kó yín ta, tí ó kó yọ́yọ́ bá yín, Ọlọ́run ní jẹ́ ẹ wulẹ̀ ṣe. Èyí tẹ́ ẹ ti ṣe, Ọlọ́run yóò gbà yín níbẹ̀. Ah, oore níwọ̀n ènìyàn ṣòro. Ẹ kíyèsí Muyideen, bó ṣe ń sáré àwọn àfáà yìí, táwọn àfáà náà interview ẹ̀. Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwùjọ mùsùlùmí. Ẹ gbàgbàlà Gabriel ṣe lù ú ní jìbìtì yìí. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé orí Muyideen olóòtí ìrẹsù, ọjọ́ wo ló fẹ́ rí Sátánì tó máa níwò méjì lórí? Muyideen gangan lè sù, Muyideen gangan ni Sátánì tí wọ́n ń sọ nípa rẹ̀. Ẹ kíyèsí gbogbo ẹ̀yin ènìyàn, àní òpin ń dé, wọ́n ní irọ́ ni. Yóò ya gbogbo wa lẹ́nu pé kò sí tàbí ṣùgbọ́n òpin ti dé. 666 irú ẹ̀mí tó ń gbénu Muyideen ló wà lórílẹ̀‐èdè gbogbo àgbáyé. Ẹyọ kan nínú rẹ̀ ó ní Muyideen tó milẹ̀ tó mi gbogbo ènìyàn. Now, ẹ̀yin àáfàá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ tí orí ràn yín. Àwọn nǹkan tí mo fẹ́ kí gbogbo èèyàn kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yìí ni wípé èèyàn máa kó ẹjọ́ ni, kì í kọjá. Ìkànnì orúkọ mi nìyẹn, ẹjọ́ là á kọ́, a kì í kọjá. Ẹ kọ́ ẹjọ́ kẹ́ ẹ tó máa rò kiri. Ẹ wá ń tẹ̀lé Muyideen káàkiri sóṣòṣó. Ẹ fẹ́ fi cash out, ẹ fẹ́ fi gbowó wọlé. Awítán ẹ lọ́mọ àrùn kí gidi gan. Ẹlẹ́dẹ̀ mẹ́ta ẹ̀mẹ́rin tó ń kírun lẹ́yìn yín tó dẹ̀ ṣe dáadáa. Ẹ̀ kí ló wá kù? Kílẹ̀ ń wá kiri? Kílẹ̀ ń gbé sórí mídíà fún mọ́? Ṣé kí n sin nígbẹ́rẹ́ pàkọ́? Irú èyí tí ẹ̀ ń fi orí jánu pé ilé rẹ̀ wọ́n ta ni, wọ́n ṣe kinní kan nǹkan kan. Ǹjẹ́ ẹ kọ́ ẹjọ́ rárá? Ǹjẹ́ ẹ ní lọ́ọ̀yà tó dájú gan? Ǹjẹ́ ẹ mọ̀ pé Àgbàlá Gabriel, ọwọ́ ara rẹ̀ ló ti kọ́kọ́ fún ẹni nílẹ̀ half a plot?
Tí kì í ṣe pé wọ́n dáwó fún un. Then wọ́n wá dáwó fún pé kán kọ́lé. Kẹsẹ̀ nìkan ló dáwó o, kì í ṣe company kan o, kì í ṣe ìdílé kan o, family kan kọ́ o. Àwọn tán wá dáwó yẹn, ẹjọ́ ẹjẹ́ á gbọ́ látẹnu wọn pé wọ́n fún wọn láṣẹ pé kán ta lé. Wọ́n ní kán kọ́ ilé yẹn sí àwọn àyíká yẹn fún àwọn ènìyàn láti máa gbé. Náà kì í sòun nìkan náà o. Bẹ́ẹ̀ bá ń sọ pé ẹ fẹ́ ta lé, àbẹ́ sọ fún Àgbàlá Gabriel pé kó ta lé yẹn, ẹ múra gan o. Bí ò bá sí ọwọ́ àwọn tí wọ́n fún lówó nínú rẹ̀, ẹ múra gan. Ẹ wo ẹ̀bi tí Muyideen ń dá Mr. Kẹ́hìndé yẹn, ẹni tó ń fún ẹ lówó nígbà tó ń kọ́lé, ẹni tó ra màálù nígbà tó ń ṣèyàwó, ẹni tó gba passport pé wàá travel kó tó fayọ̀ fọ́ one, ó fẹ̀sùn kàn wípé ọwọ́ ìyàwó òun ló ti gba nọ́mbà òun. Two, ó ló mimic òun. Later la wá rí i pé Muyideen tún lọ ń jẹ́wọ́ wípé lóòótọ́ ló ń béèrè 5 million. Ẹ̀yin àfáàyè ẹ̀dẹ̀ ṣe làákà ìkẹsùn sẹ́yìn kán mọ́ tapo sí àlàyé. Ṣé torí ń tẹ́ jẹ àbí ń tẹ́ jẹ, ẹ padà jẹ ẹ tẹ́ ẹ bá fi sùúrù sọ́dọ̀ Ọlọ́run tẹ́ ń sìn. Bẹ́ẹ̀ bá wá fi sùúrù sí, aṣọ àbùkù rẹ̀ gẹrẹyẹ lọ́rùn yín. Ẹ jẹ́ á sáré wo fídíò kéékèèké yìí sí níbi tán ti fún nílẹ̀. Mo wá rí i pé ẹ tún ti lọ gbé yẹ ẹ dìde, ẹ ti lọ sí human rights. Ibẹ̀ yẹn nìkan kọ́lẹ̀ ẹ lọ o, ẹ sì máa tẹ̀lé lọ sí court, ẹ dẹ̀ gba lọ́ọ̀yà tó gbóná gan kó tó di pé jọ bára yín débi kan. Ẹ já sáré wo àwọn fídíò yìí.
Gbàǹgbé sẹ́yìn náà, camp wa ni mo wà, gbé padà. Mo wà ní camp wa. Kí ni mo wá ṣe? Foundation wa, a ò pé kí la lè ṣe fún bọ̀dá yìí. Àwa ní ká fún wọn ní ilẹ̀, a ní ká fún wọn ní ilẹ̀. So bọ̀dá Muyideen, orí ilẹ̀ yín ni mo mú yín wáyé. Ẹgbẹ́ camp ni o, ẹgbẹ́ camp gangan ni. So ohun tá a wò ni pé ká kọ́kọ́ fún wọn ní half a plot ilẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n á gbéwìí ẹ̀ lé wọn lọ́wọ́. Ó wà ní ipá mi, ó wà ní agbára mi nípa orí ọ̀fẹ́ Jésù láti fún wọn ní half a plot ilẹ̀ to the glory of God, to the glory of God. Ẹ wá orí ilẹ̀ náà náà wáyé, orí ilẹ̀ náà náà wáyé. Ṣé bẹ́ẹ̀ ṣe àti bá ń dúpẹ́.
A rí i ní ọ́fíìsì wa ní àná ọ̀ torí pé à ń travel, so a lè attend sí i. So now, kí ló gbé wá sí ọ́fíìsì the Focal Point Human Rights Initiative? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ tán fi against mi ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí ọ̀dọ̀ yín bíbá lórí ọ̀rọ̀ account number tí Mr. Kehinde tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní 1 million, tó ń bẹ̀rẹ̀ sí ní wá.
Ah, ayé mà ní o, ayé mà níkà o. Àfini amúnisóore ṣe àfibisólóore. Muyideen, ọjẹ́ márìn káàkiri ìgboro níbi tínú ti ń bí àwọn ọmọ tí wọ́n ní nǹkan kan tán gan ń wá láàánú tí wọ́n ní. Àwọn kan ọjẹ́ márìn bí wọ́n ti sọ òkúta mọ́ ẹ̀. Tó bá já wọn náà ríru oore yẹn láyé, wọn ní jẹ́ sílò. Muyideen, dúró sínú mùsùlùmí ẹ, máa kírun rẹ, Kó o dẹ̀ dúró síbẹ̀, kó o dẹ̀ máa so gbogbo bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Má wulẹ̀ sọ wípé o tún wá kinní kan kiri. O sáà sọ wípé o ti yọ̀ǹda ilé, o yọ̀ǹda ìyàwó, o yọ̀ǹda aṣọ, o yọ̀ǹda gbogbo ẹ̀. Èwo làbúrò tó máa mú ẹjọ́ Àgbàlá Gabriel káàkiri mọ́? Ò nídìí ẹ̀ náà, ò nídìí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n promise ẹ lóhun ribiribi ń kọ́ now. Ẹ jẹ́ káwọn tí wọ́n mú ẹ kiri náà bẹ̀rẹ̀ sí ní gba owó fún ẹ. Tán bá ti gba owó fún ẹ, kọ́lé ẹ sí Banana Island, mọ́kọ́ sí mọ́sálásí, mọ́kọ́ sí church. Lọ kọ́ ilé ẹ sí Àbújá, mọ́kọ́ sí Ìbàdàn, mọ́kọ́ sẹ́kọ̀ọ́, àbí kó gba Amẹ́ríkà àbí Canada lọ, kó lọ ra ilé síbẹ̀. Ọlọ́run á dúró ti gbogbo wa o. Ẹ̀sùn òre ṣe bóyá lọmọ ìpó ti fi tiẹ̀ kó bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́dọ̀ àwọn olórí àtàláàánú. Kálukú ń sọ ra ẹ̀ ní ìsinmi láti ṣàánú àwọn èèyàn. Àwọn tó dẹ̀ nídìí àánú kún gbòòrò, àwọn tí yà ń jẹ́ kún ìgboro gan, àwọn tí yà ń jẹ́ pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n tó ti fi tiẹ̀ dínà mọ́ wọn. Sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ lórí àwọn ènìyàn kú tó tí kálukú á tún máa wá sáré máa wá owó fún ẹ ní gbogbo àgbáyé, wọn á tún donate owó fún ẹ. Bóyá ló mọ̀ pé ó ti kọsẹ̀ lára Àgbàlá Gabriel tó ló ń báyàwó rẹ̀ sùn pé ẹ̀mí àgbèrè balẹ̀. Ojú tó fi débẹ̀ yẹn pé o fẹ́ lọ wọlé tẹ́ fẹ́ tà, mi ò mọ̀. Ẹsẹ̀ tó fi rìn, mi ò mọ̀. Ẹni fẹ́ tẹ̀lé ọ, mi ò mọ̀. Aláìlójútì tẹ́ jẹ́ fẹ́ lọ, mi ò mọ̀. Tí màmá ẹ̀ gan bá rẹ́ni bá sọ̀rọ̀ sọ yẹ kó máa tẹ̀lé ẹ káàkiri sóṣòṣó. Ìwọ náà kọ́ o, ẹ̀mí tó ń gbénú ẹni, ẹ̀mí tó dẹ̀ ń gbénú ẹ̀ yìí, ó wà káàkiri ìgboro 666 in the book of Revelation 13 verse 18. Ẹ̀rí yẹn wà ń bẹ̀, ẹ̀rí yẹn wà ń bẹ̀. Ẹ̀mí yẹn, ẹ̀mí ẹranko ni, ṣùgbọ́n iye rẹ̀ iye ènìyàn ni. Ó máa dúró bí ènìyàn. 666 ni. Now àti ríwọ bí ẹyọ kan láàrin wọn, àwọn yòókù náà wọ́n á máa palẹ̀ ogun mọ́ sílẹ̀. Yóò dára fún gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí. Ẹ bá mi share káàkiri. Kókó ọ̀rọ̀ mi òun náà ni wípé ẹjọ́ là kọ́ àìkọjà. Ẹ ṣọ́ra fún oore ṣíṣe. Oore tẹ́sí tó máa báyé yín jẹ́, ẹ̀ ní bá wọn ṣe o. Ọkàn. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń retí ohùn látẹnu mi, ohùn là mọ́ fàfà, ìdí igi là bá ayé òní mú wa lóhùn. Ẹ ṣé, mo dúpẹ́. Mo fídíò kékeré tí mo fi hàn wá yẹn lórí ọ̀rọ̀ pásítọ̀ àti àfáà nílùú Ìṣẹ́yìn. Gẹ́gẹ́ mo ṣe ń sọ lọ, mo ti ń ṣe live yẹn bí ẹ̀ẹ̀mejì tí network gbà wá láàyè ni mo ṣe ṣe fídíò kúkúrú yìí tó mọ̀ pé wàá sáfẹ́ gbọ́ tẹnu mi. Gbogbo ohun gbogbo, ká má tàgé ẹ̀ mọ́rọ̀ ìjà ẹ̀sìn rárá. Ìjà ẹ̀sìn ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀ Yorùbá, kò dẹ̀ ní ẹ̀fà ṣẹlẹ̀. Mo ti sọ yẹn ṣáájú tó bá gbọ́ fídíò yẹn. Wá gbọ́ mi dáadáa. Ohun tí mo mọ̀ lélẹ́yìí, bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wádìí ẹ̀ dáadáa, ká di ètí ìṣòtítọ́ àtòdodo mú. Mo tún gbàdúrà fáwọn àáfàá, àáfàá Labib Lágbàjì, ẹ tẹ̀síwájú o. Ẹ jẹ́ kán bu yín o, ẹ jẹ́ kán sọ̀rọ̀ sí yín o. Ẹ tẹ̀síwájú o, bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́tún lọ́sì tẹ̀ bá bì kan jẹ́. Ẹ tẹ̀síwájú o. Ọlọ́run lọ́ba tí ṣèdájọ́ ẹ̀dá. Àtẹ̀yìn àfáà tó kù, àtẹ̀yìn pásítọ̀ tó kù, ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ rere. Mo tún gbàdúrà fún ìdílé àwọn tí wọ́n ṣe níjàmbá yẹn. Ìdí kan sí kejì lógún yẹn ṣe wá, ògo ló máa kàn yẹn, ẹ sì ra àánú gbà. Ẹ wá gbọ́ ní kúkúrú. Pásítọ̀ yẹn ni mo mẹ́nu bà tí network fi cut. Pásítọ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ ohun mẹ́ta nípa rẹ̀. One, inú kó jẹ́ àwọn pásítọ̀ tó convert sí Christian. Mi lè mọ ibi tó ti ń bọ̀ o, mi ò mọ nẹ́ẹ̀sì tó ti ń bọ̀. Ó lè jẹ́ àwọn pásítọ̀ tó convert sí Christian, tó jẹ́ pé òye ẹ̀sìn gan òye n tá à ń pè ní Christian kò yé.
Tí n bá lo gbólóhùn yẹn pé ẹ̀sìn, Christianity kì í ṣe ẹ̀sìn, ìgbàlà fún gbogbo ọkàn ni. Christianity kì í ṣe ẹ̀sìn. Tí n bá lo gbólóhùn yẹn fún ẹ̀sìn, nítorí pé wọ́n kọ́lé ìjọsìn ni. Christianity kì í ṣe ẹ̀sìn, ìgbàlà ni Jésù mú wá fún gbogbo ènìyàn, kò yọ ẹnìkan kan lẹ̀. Tó bá wá jẹ́ ìgbàlà ló mú wá, kì í ṣe ìwà ipá, apànìyàn, ìjàmbá, jàgídíjàgan ló yẹ kárí lọ́wọ́ pásítọ̀ yẹn. Number two, tí n bá sọ pé bóyá ó convert ni láti inú ẹ̀sìn kan sínú ẹ̀sìn Christianity, that is number one. Number two, ó lè jẹ́ wípé bóyá agbára kan ń gùn, bóyá ó ti bóyá retire sójà ni, àbó mọ̀ọ̀yàn tí wọ́n jẹ́ ológun, bóyá yẹn ló dàpọ̀ mọ́ ìrìn àjò Kristi tó fi ń wò wípé nǹkan kan mí, ó ń dún lóun, òun mọ̀ọ̀yàn. A kì í fẹ́yàn mímọ̀ sọ̀rọ̀ nínú ìrìn àjò ẹ̀sìn o, rárá o. A kì í fọlá jiyọ̀, a kì í fi rẹ́ni jẹ. Number three, ṣé kìí ṣe pé wọ́n ti yẹ̀ ìwé ẹ̀ wò só lọ sí psychiatric rí? Ṣé kìí ṣe pé ó sick upstairs? Now, àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí, ẹ jẹ́ á wádìí ẹ̀ dáadáa. Èyí tó wá ṣèkẹrin ni wípé àwọn tó jẹ́ ṣe fanatic ni máa lò léèbó yẹn ni, tí wọ́n ti gba ìsìn Jésù sódì. Irú àwa ẹ̀gan tá à ń sọ̀rọ̀ níwájú wọn, a kì í ṣe Kìrìsìtẹ́nì, wọ́n á rubbish wa pé white herbalist ni wá. Tó bá ti jẹ́ àwọn aláṣọ ara míì tán ti gba ìsìn sódì, tó yẹ pé mentality wọn ní agbára gan, bí irú àwa ẹ̀gan bá ṣe kí lọ́dọ̀ wọn, wọ́n lè pa wá tàbí kán fọ́ wá ń gi lórí. Wọ́n gbàgbọ́ pé àwọn làwọn gba Jésù jù, àwọn ni real born again. Àwa lójú wọn half done ni wá, àgbóná, àtutù, àti ẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì lójú wọn rárá. Bó ṣe wà ní mùsùlùmí nípele nípele, bẹ́ẹ̀ ló wà ní Kìrìsìtẹ́nì. Irú ẹ̀yà bẹ́ẹ̀, ìkànnù mẹ́rẹ̀ẹ̀rin ni pásítọ̀ yìí jẹ́. Ní kúkúrú, a lè ṣèdájọ́ o. Èmi, Matthew 7 from verse 1, ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ṣùgbọ́n mo gbà wọ́n nímọ̀ràn, àwọn àáfàá yìí àtàwọn aládùúgbò tọrọ ìṣẹ́jú wọn, ẹ jẹ́ kí wọ́n lọ ilé ẹjọ́ òtítọ́ àtòdodo, kí wọ́n jẹ́ kí pásítọ̀ yìí mọ̀ wípé kò sí ìfẹ́ ọmọlúàbí nínú òun. Ẹ jẹ́ n fi tèmi ṣàpẹẹrẹ. Kò tí ju bíi 2 or 3 weeks lọ báyìí, ọmọ mùsùlùmí kan wà ládùúgbò mi, ó ń kọ́ṣẹ́ vulcanizer lọ́dọ̀ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Wọ́n fẹ́ ṣe freedom fún ṣọ́ọ̀bù ọ̀gá ẹ̀, kò sí àyè ńbẹ̀. Ó dẹ̀ wá bá mi, "Daddy, mo fẹ́ lo iwájú ṣọ́ọ̀ṣì yín láti ṣe freedom fọmọ mi." Wọ́n dẹ̀ ti mọ̀ mí, tolúwa nílẹ̀ náà. Wọ́n tún lò nù ṣé à church láti ṣe freedom fún ọmọ mùsùlùmí tí ọ̀gá náà dẹ̀ jẹ́ mùsùlùmí. Ààyè ò gbà mí nínú àwẹ̀, nínú wọn bá búkà tó lọ́n jogún fún mi tí mò ń forí mi lé ibi tán ti ń pèrun afẹ́ tó ilé kẹjọ sí mi, ṣùgbọ́n mọ́sálásí yẹn gangan, wọ́n dẹ̀ gbé megaphone sókè, wọ́n kọjú ẹ̀ sọ́nà ọ̀dọ̀ chọ́ọ̀chì mi. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ẹ̀rùn nídàájí pé wọ́n fẹ́ jẹ sàárì, àjọ máa jí ni o, mi ò lè sùn mọ́. Wọ́n máa pe irun yẹn kí n ti wíńdò jù bẹ́ẹ̀ lọ, ó máa wọlé wá bá mi síbẹ̀. Àmọ́ ẹ̀ǹdí ọ̀fúnra wa ni, kò sẹ́ni tó wà 100% okay. Gbogbo wa ń fara dà fúnra wa. Ohun tí wọ́n ń pè ní ìfẹ́ nìyẹn. Ìfẹ́ la fi so ohun gbogbo, kì í sọ̀rọ̀ ẹ̀sìn rárá àtọ́. Pásítọ̀ yìí ò ní ìfẹ́. Ẹ jẹ́ àgbàgbé pé bí òun ló ní àbó nǹkan ló nílẹ̀. Àá tí wájà fà yẹn ló nílẹ̀ tó ń pẹran lórí ilẹ̀ rẹ̀ tí gbogbo èèyàn ń gbà kọjá, tó bàjá, tó bá wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì ẹ̀ gan, àbára lẹ̀ tiẹ̀ ń kọ́, ó lè endure. Ọ̀rẹ́ mi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí, ẹni tó nílé epo ni. Ọjọ́ tó ń lọ sí Mẹ́kà, bàbá takú ti Jésù, ilé dọ́wọ́ yín o, mò ń lọ sí Mẹ́kà o, ẹ bá mójútó lé o. Bẹ́ẹ̀mi náà bá ń travel, Aláàjì, mò ń travel o, àwọn ìjọ dọ́wọ́ yín o. Ilẹ̀ Yorùbá là ń pè bí, kìí ṣe òkè ọya. Ilẹ̀ Yorùbá là ń pè bí, ìjà ẹ̀sìn ò lè pín wa níyà.
Kò sí bá ṣe jàjà ẹ̀sìn tí ò ní padà kan family ẹ̀ kankan. Family ẹ̀ wà nù Kìrìsìtẹ́nì, family ẹ̀ wà nù mùsùlùmí, family ẹ̀ wà nù oníṣẹ̀ṣe. Kò sí bá ṣe jà tí ò ní kan ẹnìkankan nínú wa. Ẹ jẹ́ á ronú sí i. Kìí ṣèjà ẹ̀sìn, ìwà ọmọlúàbí ni kò sí fún pásítọ̀ yẹn, àbí ẹ̀kọ́ òdì tí wọ́n kọ́ wọn. Ní ọjọ́ léyà, Kìrìsìtẹ́nì míì máa kó gbogbo ọmọ ìjọ rẹ̀, á lọ camp wọn síbì kan wípé kí wọ́n má bàa fojú rẹ́ran léyà tàbí kí àwọn àfáà má bàa há wọn lẹ́ran léyà. No, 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 kò ń ṣe nǹkan tó bọ́ sí àtọ́. Àwọn tí mò ń sọ ìwọ́n ti mọra wọn, àwọn èèyàn kọ̀ọ̀kan náà dẹ̀ máa mọ̀ wọ́n. Ìyẹn ò túmọ̀ sí pé born again. Ẹnì kejì rẹ, ẹnì kejì rẹ, ẹnì kejì rẹ, kí ló túmọ̀ sí? Kì í ṣe pé Christian lẹ́nì kejì rẹ náà tí Jésù fi sọ pé love your neighbor as yourself, fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Òfin àkọ́kọ́, fi gbogbo ọkàn rẹ, gbogbo àyà rẹ fi Olúwa Ọlọ́run rẹ. Ìkejì dàbí rẹ, fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Love your neighbor as yourself. Ẹ̀mí ìfẹ́ ò sí nínú wọn. Ẹ̀yin náà ti rí kan tí a gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, pásítọ̀ kan tí mi ní dárúkọ ìjọ yẹn, tí pásítọ̀ rẹ̀ tó sì tún rán pásítọ̀ ẹgbẹ́ rẹ̀ lẹ́wọ̀n 9 years, tó ní ó ń tojú bọ àfẹ́ àti COS. Pásítọ̀ yẹn dé, ó ń sọ lórí media pé àwọn ò lẹ́mìí ìdáríjì nínú ìjọ tàwọn. Imagine that. Takutu Jésù ní èmi, mo sì lọ́rẹ̀ẹ́ àwọn àáfàá aláàjì tó pọ̀ gan. Bá a ṣe ń ta síra wa tó lórí media yẹn, kódà kò yà wá kò mì wá, ìwọ ni kò yẹ̀ wá ọwọ́ ẹ̀ wò. Ìdájọ́ tó bá tọ́, ẹ ṣe fún pásítọ̀ o. Kristẹni kan, CAN kan, NAC kan, agbọ́jésù kan, anybody nínú Kristẹni, a ò sí lẹ́yìn àbòsí o. Yóò dára fún wa, ọkàn wa ó balẹ̀. Gbogbo ẹni tó kàn, kọlọ́run kó jọ kó bá mi gbàdúrà fún wọn. Títà tó fi pàdé, ẹ wà lálàáfíà, ẹ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ta sí mi, èmi náà wà nílé, màá máa dá padà fún yín. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Jésù Olúwa wa.